Wọn kó lọ máa darí ìgbéga. Àwọn ọmọ náà kó máa ṣe rere lọ. Jésù Kristi Olúwa wa. Ohun tó máa wá sọ báyìí ni pé ìdí gan tó fi ṣe ọpẹ́ yìí kò gbọ́dọ̀ já sí ìbànújẹ́ fún wọn mọ́. Ayọ̀ ló gbọ́dọ̀ máa já sí. Látòní lọ, ọpẹ́ kó máa wù lọ lórí ọmọ náà àti lórí ìdílé náà. Ó yẹ jẹ́ ká gbà á ládùúrà. Jésù Kristi. Ìdí pàtàkì tó fi ṣe ọpẹ́ lórí ọmọ yìí kò gbọ́dọ̀ já sí ìbànújẹ́ o. Ayé wọn kó máa tẹ̀síwájú o. Kó máa ṣe rere lọ o. Kó máa ṣe rere lọ o. Jésù Kristi Olúwa wa. Ọlọ́run àánú, adúpẹ́ lọ́wọ́ rẹ lórí àwọn ọmọ yìí. Ó ti pẹ́ náà ti ń plan ẹ̀ pé wọ́n fẹ́ wá ṣe ìdúpẹ́ náà. Ṣùgbọ́n ó jẹ́ kó ṣe é ṣe lónìí. Èṣù gbógun lórí ọmọ yẹn wípé kó má ṣe é ṣe. Ọ̀pọ̀ ìgbà míì, nǹkan míì akàn rí ìlú lẹ́sẹ̀ gbogbo ẹ̀. Ṣùgbọ́n adúpẹ́ lónìí nítorí pé ọmọ náà kò yẹ kó di òkú mọ́ wa lọ́wọ́. Tí wọ́n bá dúpẹ́ ní ṣọ́ọ̀ṣì lónìí, ẹlòmíì á máa ní kí náà dúpẹ́ fún wọn. Ọ̀rẹ́ tó dúpẹ́ ló mọ ìdí tó fi ń dúpẹ́. Ah, bàbá jọ, gba ọpẹ́, gba ìyìn wa. A mọ rírì rẹ nítorí pé a ò ní aláwo, a ò ní ẹnikẹ́ni, ṣùgbọ́n a ní ìwọ Ọlọ́run. A wá rí i pé ìwọ Ọlọ́run gbà wá, ó dẹ̀ ń ṣe ohun gbogbo dáradára. Olúwa, ó ṣe, gba ọpẹ́ wa. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá àwọn ọmọ ìdúpẹ́ lónìí tí ń ṣe ìdílé Pásítọ̀ S.O. and Mrs. Olówó Kéré, lórúkọ Jésù Kristi, bẹ́ẹ̀ ti bá wọn dúpẹ́, ẹ ò ní sọkún lórí ọmọ yín. Gbogbo tẹ́ ẹ ní láyé tó ń dùn yín nínú, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá wọn jó, tẹ́ ẹ yọ̀ yìí, tínú yín dẹ̀ dùn, lórúkọ Jésù Kristi, kò ní di ìbànújẹ́ fún yín. Gbogbo ayé yín láti òní lọ kó máa kún fún ìyanu. Ayé àwọn ọmọ náà tá à ń dúpẹ́ lé lórí kó máa kún fún ìyanu. Kí ìyanu Ọlọ́run kó máa tẹ̀síwájú. Ògo Ọlọ́run kó di mímọ̀ ní gbogbo àgbáyé. Ọpẹ́ yín lónìí àtọrẹ yín kó ṣètẹ́wọ́gbà. Jésù Kristi Olúwa wa. Ó ṣe mí.